Bẹ́ẹ̀ ni, Mr. Eko, àwọn sọ pé a fẹ́ rí yín and ẹ mọ̀ wá lánàá kó tó dé ni.
Ah, èèyàn tí ẹni yín nú ọgbà yìí tó bá ń sọ àwọn ọmọ náà mọ pa nú ọgbà yìí, ẹ̀yin ní number one.
Ẹ̀hẹ̀, so ló jẹ́ ká ránṣẹ́ sí yín. Ẹ fọkàn yín balẹ̀ o, ayọ̀ ni o, ṣe ti gbọ́ àbí ẹ̀yin girls?
Bẹ́ẹ̀ ni, Mr. Eko. Ẹ wo, látìgbà tá a ti dé inú school yìí, ẹ kò sí ẹni tó dáa tó yín. Ẹ ti dáa jù.
Ah, ó sẹ̀ yé mi nígbà tẹ́ ní kò séèyàn bíi tèmi nú ọgbà yìí, mo á wò pé láìsẹ̀ dé tẹ̀ èwo ni bọ́n ti máa ń dánú ràn wá nù adá gan ni.
Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ mọ̀ pé nígbà tá a fẹ́ kúrò nílé, àwọn òbí wa fi wọ́n sílé. Èmi àtàwọn tó kàn wá rò pé ẹni tó tiẹ̀ dá sí wa ìta bá lè fi ṣe bàbá kẹ́ jẹ́gi lẹ́yìn ọgbà wa.
Ah, ṣe rí àti fi mí sí bàbá ò le, ṣe bí kí n sì jẹ́ bàbá yín ni, àmọ́ kò kàn lè yọ owó ni. Kò sínú pé ẹ bá mi owó dà kò lè sẹ́wọ̀n pé inú séjì tí àwa náà ṣe, ẹ̀yin ọmọ ti kábọ̀dí tẹ́ ẹ̀yin náà sáwa náà òun làwa náà fi làwa náà dọ́gbọ́n fi ń dọ̀tí ojú nùgbò nú ọgbà.
Tó bá jẹ́ tìtòwó yẹn, ẹ gbé tì sẹ́gbẹ̀ẹ́. Ṣé bí bá ṣe ń wò yín, a mọ̀ wípé ìbílẹ̀ nìyí. Ẹ dẹ̀ máa ní àwọn àgbàlagbà tó jẹ́ pé ẹ̀yin náà ẹ fẹ̀yìntì, bẹ́ẹ̀ dẹ̀ ṣe wáyé tó máa mọ ewé àtegbò.
Ah, ibi tẹ́ ti gba pẹnáìtì lọ tó yín nù. Ẹ kàn wò mí pé mo kọlà ni ewé àtegbò kẹ̀ láì sọ kó lóyún àwọn náà mọ̀ ṣe lè ewé àtegbò, èmi ò mọ̀ kankan pé ewé àtegbò.
Kindly subscribe to Oluyole TV to enjoy more videos.